Kọ́rọ̀ má gùn, ẹni pé appreciation mo wá ṣe, appreciation mo wá ṣe. Ìgbà mi tọ́rọ̀ bá ṣẹlẹ̀ ni wọ́n máa ń mọ báwọn èèyàn ṣe value èèyàn sí nínú ayé. Tó tí máa ń sọ kíní kan fún yín pé ó ò tí ì lè mọ bó ṣe value tó nú ayé, ó dijọ́ tó bá dá ìnáwó lẹ̀, ó dijọ́ tó bá dá ìnáwó lẹ̀, àbí ó dijọ́ tí o bá pe òde, àbíjọ́ tó bá pe ayé, tó wá rí ayé tán dẹ́ lóhùn, ọjọ́ yẹn ni wàá mọ̀ pé ah, àṣewọ́n náà ti darapọ̀ mọ́ àwọn tó tóbi nínú ayé. Ṣùgbọ́n nǹkan tó bá yẹ pé social media lásán ló sì ń fún ẹ ní viewers, ló ń fún ẹ ní followers, tẹ́ pé o kàn ṣe ń rí pé àwọn mẹ́ta mẹ́rin wọ́n ń follow ẹ, tẹ́ pé ọjọ́ tí ìnáwó bá dé, tí o bá wá lè rí ẹgbẹ̀rún èèyàn lórí àga, gbà pé o sí nínú ayé, wọ́n ń tàn ẹ̀ ní ṣó yẹ, wọ́n ń tàn ẹ̀ ní. So that èyí tó tún ṣẹlẹ̀ lẹ́nu ìjẹta sí jẹni yóò jẹ́ kí n mọ̀ wípé ah, àṣà àwọn èèyàn wà tó nífẹ̀ẹ́ Baba Lágége gan. Àwọn èèyàn fẹ́ràn Baba Lágége gan. Àwọn èèyàn fẹ́ràn Baba Lágége gan. Wàláhì tàlà ń sẹ́lá ìlà ìlà wa. Ah, olólùfẹ́ Baba Lágége ti pọ̀jù nínú ayé. Baba Lágége wá dàbí, wọ́n dàbí màálù. Wàláhì, Baba Lágége dàbí màálù yẹ pé kò sí ohun tí yóò ṣàǹfààní lára màálù. Orí màálù, owó. Ara màálù, owó. Ẹran màálù, owó. Egun màálù, owó. Ẹ̀jẹ̀ màálù, owó. Irú màálù, owó. Gbogbo nǹkan tó wà lára màálù lówó. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Baba Lágége ṣe rí. Mo wá rí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ Baba Lágége tó pọ̀ gan. Mo mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o, bọ̀ mo tún wá ṣẹ̀yí dà lórí tí Ọlọ́run ní kí ó ṣẹlẹ̀ láàrin èmi àtọmọ ìyá mi, Alhaj Abdulmashood Yẹsẹ Alunaka yìí tó ṣẹlẹ̀ yìí. Mo wá rá àwọn èèyàn tó pé, mo wá rí pé kò sí nǹkan tó ń torí ẹ̀ pé ọ̀tún, tó ń pe òsì, tó ń pe wájú, tó ń pe ẹ̀yìn tó kọjá àfi Baba Lágége. Torí pé tí bá wò lọ, tí bá wò bọ́ pé wà mọ́ ní àná, wà mọ́ ní àná tálímí yukallimukun sẹ̀míyàn. Gbogbo àwọn àfáà ńláńláńláńlá tí wọ́n pè mí tó náà wo program mi, àwọn program mi, àwọn máa mọ̀ pé ah, ṣé àwọn tó tó yìí náà ń wò mí nínú ayé ni? Wàláì, máa pé ṣé àwọn tó tó yìí náà tó pé àwọn gangan fún ara wọn, ah, máa wò pé àwọn tó ń pè mí yìí, wà mọ́ ní àná yukallimukun sẹ̀míyàn, tó wá ń tẹ́tí gbọ́rọ̀ mi, tó yẹ kó wà mọ́jílísù wú àmọ́ mọ́tò wú kàlámù, tẹ́pẹ́ àwọn táwọn wí yìí, wà mọ́jílísù wú àmọ́ mọ́tò wú, láì sọ̀rọ̀ wọn, jókòó wọn lásán, kàlámù, ọ̀rọ̀ ni wọ́n. Kí ni wọ́n wá ń wò? Kí ni wọ́n ń gbọ́ lórí tèmi ń sọ? Mo wá rí i pé kò sí ohun tó rọ̀ fáà mi tó sọ mí dẹni tí wọ́n ń wò kọjá wípé ìfẹ́ Bàbá Lágége. Lẹ́yìn kí n máa ń sọ fáwọn èèyàn nínú ayé pé kó tó lè di márífà, wà á kọ́kọ́ di wáwòlì, wà á kọ́ lọ di wáwòlì wátọ́fì. Ìwọ tí ò bá ní o, tó bá ní pé ò ní di wáwòlì wátọ́fì, ò ní di márífà. Gbogbo èèyàn tó bá fẹ́ nọ̀rọ̀ láyé, kọ́kọ́ lọ súnmọ́ àwọn tọ́lọ́run ti ṣe léèyàn láyé, táwọn tí wọ́n ti jẹ́ èèyàn. Ó kàn lè dìde nínú ayé kó sọ pé ìwọ náà fẹ́ jẹ́ èèyàn láì tẹ̀lé àwọn tó jẹ́ èèyàn. Bó ṣe ń gòkè, wà máa jábọ́. Ah, ẹ má bínú. Bó bá ṣe ń gòkè, wà máa jábọ́. Ló fi jẹ́ pé tí wọ́n bá fẹ́ jẹ́ èèyàn láyé, jẹ́ kán rí ẹ pẹ̀lú àwọn èèyàn kan. Ẹ gbogbo àwọn tó wà pẹ̀lú bàbá Mudiru Markaz, gbogbo àwọn tó ń jókòó pẹ̀lú bàbá Mudiru Markaz, gbogbo àwọn àṣà títà tó ń tẹ̀lé bàbá Mudiru Markaz, títí kan àfáà ẹ̀sìn àlùnákà tá à ń sọ̀rọ̀ èyí náà, kò sí ohun tó rọ̀ fáà gbogbo wọn ju pé wáwòlì wátọ̀ fi ní gbogbo wọn. Òun ni pé àtirú àwa yìí náà o, àtàfà ní ìkárí gbogbo oníkálukú wa ní pé àwọn ọmọ Bàbá Lágége, tó bá ti rí wọn, àá rí wọn pẹ̀lú Bàbá Lágége, àá máa rí wọn pẹ̀lú Bàbá Lágége pẹ̀lú pẹ̀lú pẹ̀lú. Ọjọ́ tí a bá wá rí Bàbá Lágége lóde, àbí a rí Bàbá Lágége níbì kan, ọjọ́ tí a bá rí Ajáníọ́sí àgbà Sheikh Kọ́dìrì, àbí a rí àfa wa àgbà tí wọ́n jẹ́ bíi àfa aládìsí, àbí a rí gbogbo àwọn tó ń tẹ̀lé Mùdírù yẹn, tá bá pàdé wọn lóde, dandan ni kí a dá àpọ́nlé Mùdírù, ká fún wọn lápọ́nlé Mùdírù, torí pé àwọn náà máa di márífà látara pé wọ́n ti di wáwòlì wá tọ̀fì tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo Olúwa yìí náà sìn, kò sí tó kò fẹ́ wa sọ́kàn gbogbo àwọn ayé tó fi ń nífẹ̀ẹ́ wájú pé ah, Ọ̀kanlọ́mọ ó nífẹ̀ẹ́ Bàbá Lágége, ah, Ọ̀kanlọ́mọ nífẹ̀ẹ́ Bàbá Lágége, Ọ̀kanlọ́mọ dúró ti gbogbo àwọn àgbàlagbà, Ọ̀kanlọ́mọ ń gbèjà gbogbo àwọn àgbàlagbà, Ọ̀kanlọ́mọ nífẹ̀ẹ́ ọba Ìlọrin, Ọ̀kanlọ́mọ nífẹ̀ẹ́ mọ̀ọ́mù lọ́rin, Ọ̀kanlọ́mọ nífẹ̀ẹ́ mọ̀ọ́mù, nífẹ̀ẹ́ bàbá àlífàlẹ̀ àdàbíyà, Ọ̀kanlọ́mọ nífẹ̀ẹ́ bàbá Zùmùrà, Ọ̀kanlọ́mọ nífẹ̀ẹ́ gbogbo àwọn àfà. Ó wá fira ẹlẹ̀, ó wá ń ṣe dìfáwù, ó wá ń gbèjà gbogbo àwọn àfà láyé kí bàbá tiẹ̀ jẹ́ àfà. Ihun tọ́lọ́ fi kó fẹ́mi sọ ọlọ́kàn nìyẹn o. Bàbá tèmi ń ṣe àfà, ìyá mi wà láti ìdílé àfà. Mo máa ń sọ àkọ́kọ́ àfà tó kọ́kọ́ jáde nínú ìdílé wa, nínú gbogbo ìran wa, ìran wa bó ṣe tó, àkọ́kọ́ àfà tó kọ́kọ́ jáde, èmi ni. Èmi ni àkọ́kọ́ àfà tó kọ́kọ́ jáde nínú ìran wa. Ó dẹ̀ bó ṣe rí wà á rí pé kò ju okú, kò ju ẹyẹ náà ni, torí pé ihun tó ń ṣe nínú ilé wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀tọ̀ ni. Ìyá mi nífẹ̀ẹ́ àwọn àfà, lèmi ti lọ kéwú, adẹ̀ kéwú ọ̀hún tán, ìyá mi ní ká máa fi ṣe é dímọ̀ àwọn àfà. Wà á rí pé kéwú yẹn tó bá jáde lára wa, tá a bá lo kéwú yẹn, ihun tá a lọ kọ́ nìyẹn. Kéwú yẹn a lọ kọ́ ni. Ṣùgbọ́n àwọn pe kíní kan ní, wọ́n pe kíní kan ní ẹ̀yìn tọ̀bìyín, wọ́n pe kíní kan ní tọ̀bìyín, òun ni àdámọ́. Ṣé tí kò sí ẹ̀kọ́ tí yàn bá lọ kọ́ nínú ayé kò lè gba tọ̀bìyín tán lára àyàn. Àdámọ́, ihun tó ń ṣe nínú ilé èèyàn kò lè gbà tán. Ni mo máa ń sọ fáwọn èèyàn pé tẹ bá rẹni tó wá láti ìdílé àfà, ẹ má fi wé àwa tá a wá láti ìdílé àfà. Ẹ tó wá láti ìdílé àfà lẹ́gbẹ̀ẹ́ gbogbo grand grand grandfather àfà ni wọ́n. Ihun tó ń ṣe nínú ilé wọn lòun náà wá tó lọ kọ́. Ẹ rí pé ó máa cool, ìṣesí ẹ̀ máa balance, ìjà àfà ẹ̀ máa smooth. Ṣùgbọ́n gbogbo orú àwa bá jẹ́ pé àyàbá làfà jẹ́ nínú ilé wa, tá bá ti ṣe àfà díẹ̀, ẹ kàn tún rí pé ihun tó ń ṣe nínú ilé wa, ẹ kàn tún máa wáyé ni. Nígbà mo máa sọ pé gbogbo ẹni tó bá lọ mọ́ríkàsì, tẹ́ bá rí tó bá ń ṣe oògùn tàbí tó ń ṣe aburú, mọ́ríkàsì kọ́ ló ti kọ́ ohun tó ń ṣe yẹn. Ihun tó ń ṣe nínú ilé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ló fi kún un tó lọ kọ́ ní mọ́ríkàsì. So that gbogbo àwọn àfà tó já sí pé Ọlọ́run ní kí a tẹ̀lé bàbá Mudiru Mọ́ríkàsì, kọ́lọ́run jọ, kọ́lọ́run má gba bàbá Mudiru Mọ́ríkàsì lọ́wọ́ wa, torí pé bàbá náà wúlò púpọ̀. Ramadan ló dé yìí.
Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run, láti ọ̀la lọ́nsìn, àá bẹ̀rẹ̀ sí ní gbádùn bàbá Mudiru Markaz. Ọba tó ṣe wọn kù, ó mọ̀ pé wọ́n sì ní tó fẹ́ ṣe fáyé ni, ó mọ̀ pé wọ́n sì ní àǹfààní kan tó fẹ́ ṣe fún ayé lọ́lọ́run ṣe ṣẹ́ wọn kù, torí ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún àwọn èèyàn ló ti bọ́ sálì kìámọ̀ pẹ̀lú sábàbí dédé ohun tí ó ṣe Mudiru yẹn. Ẹgbẹ̀rún àwọn èèyàn ti bọ́ sálì kìámọ̀ tẹ́ pé Ọlọ́run ní kan máa lọ pẹ̀lú olówó, ṣùgbọ́n Ọlọ́run ní Mudiru sì máa wúlò fáyé. Lọ́lọ́run ṣe bá wa ṣẹ́ wọn kù. Àwa bẹ̀ Ọlọ́run, ẹ̀mí gígùn, àlàáfíà fún Mọ̀lánà Sheikh Habibullah Adam Abdullahi Al-Khaluri. Ọlọ́run ṣẹlẹ̀ bá yọ̀ǹda fún wọn, Ọlọ́run bá wà pẹ̀lú wọn, torí pé ìfẹ́ wọn ní gbogbo ayé ní call yẹn fi pọ̀. Ló fi já sí pé lẹ́nìí mo wá ṣe appreciation ni, mo wá ṣe appreciation. Kò yẹ kí n ṣe program lẹ́nìí because ó jẹ́ ọ̀nà bíṣẹ́ mo wà báyìí, ọ̀nà bíṣẹ́ sọ̀rọ̀ kò ní gùn púpọ̀, ṣùgbọ́n mo ń láti dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, torí pé lágbàdo mo ti parí program tí mo ṣe níjẹta. Ah, wàláì tàláì súnmọ́ bí láì lẹ́sí láì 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 wà, bí mo ṣe parí program báyìí tí mo pa kámẹ́rà báyìí pẹ̀lú last caller tí mo gbà, Sheikh Zakama láti ìlú Ìlọrin, tí wọ́n fi Sheikh Alimi tó fi kọ́ mi lọ́rùn, tí gbogbo ìyá ara mi dẹ̀ wálẹ̀ fù lọ́wọ́ kan náà. Tí wọ́n fi pè wọ́n fi kọ́ mi lọ́rùn yẹn, tí mo pa kámẹ́rà báyìí, wàláì tàláì súnmọ́ bí láì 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 wà, mo gba call títí títí tí mo fi sùn. Call ń gun rí call, call ń gun rí call, call ń gun rí call. Bẹ́ẹ̀ ni message wa ti kún rí fóònù mi rẹpẹtẹ, message wa kún rí fóònù mi gan. Àwọn èèyàn wá ń pè mí túra àtọ̀ àná náà. Message ti pọ̀ jù, call ti pọ̀ jù, àwọn èèyàn pọ̀ tó pè mí, mi lè dárúkọ tán, wọ́n ti pọ̀ jù. Gbogbo ẹni tẹ́ ẹ pè mí, mo rí pé ìfẹ́ bàbá Mudiru Markaz ló wà lẹ́mi gbogbo wa, àti ìfẹ́ Ìsìláàmù ló wà lẹ́mi gbogbo wa. Kódà gbogbo ẹni tí mi ò ráyè gbé call yín, mò ń fàsìkò yìí bẹ́yìn pé kẹ́ má bínú nítorí tọlọ́run àti tànàbí wa Muhammad. Ẹ má bínú pé mi ò ráyè gbé call yín, ẹ jọ̀ọ́, torí tọlọ́run. Mo ṣe pé láàárọ̀ yìí mo ní láti sáré ṣe program yìí kí lè jẹ́ káwọn èèyàn mọ ibi tọ́rọ̀ dídú àti mọ́kìfù mi. Ẹ rí i pé ọ̀rọ̀ èmi àti ọmọ ìyá mi nàfà Mọ̀sán rẹ̀ alúnákà, ọmọ ìyá mi ni, torí pé ẹni bá gbogbo ẹni tó bá ti ń ṣe ìdímọ̀ Mudiru Markaz, tó ti ń ṣe ìdímọ̀ Markaz, ọmọ ìyá ni gbogbo wa. Mo dẹ̀ sọ̀rọ̀ kan ní program tí mo ṣe kí n tó ṣe tìjẹta yẹn. Mo ní pé ìfẹ́ bàbá wa lágége tí gbogbo wa jọ ní ló sọ wá di ọ̀rẹ́. Ìfẹ́ ti sọ gbogbo wa di ọ̀rẹ́. A lè máa oníkálukú lè máa bá nǹkan míbọ̀ nínú ayé, tàbí ká sí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní láyìn tájọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tàbí ká pé ajura wa lọ ìjàkadì kọ, ṣùgbọ́n torí ìfẹ́ bàbá Mudiru wa ti dọ̀rẹ́. Ṣé wá rí, mo wá sọ kíní kan nínú program tí mo ṣe ń jẹta yẹn. Mo ní wípé ìfẹ́ bàbá lágége ló sọ gbogbo wa dọ̀rẹ́. Now, bàbá wa parí program tí mo ṣe lánàá níjẹta, àwọn èèyàn wá pè mí lórí ọ̀rọ̀ ọmọ ìyá mi náà, àfa àyẹ̀sẹ̀ alúnákà. Ṣùgbọ́n kíní kan tí mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́dọ̀ àwọn èèyàn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló gbọ́ mi yé. Wàláì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbọ́ mi yé lórí sábàbí pé ọmọ àlè èèyàn ló máa rí inú tí ò ní bí, ọmọ àlè náà tó máa wá bẹ̀ tí ò ní gbà. Tó àwọn èèyàn gbọ́ mi yé pé ọ̀rọ̀ tó bí mi nínú, orí ààrẹ ni mo wà, ṣùgbọ́n wọ́n dá mi lẹ́bi wípé mo ti bínú jù. Tèmi náà dẹ́ gbà pé lóòótọ́ mo gba ẹ̀bi yẹn pé mo bínú jù, torí pé wọ́n ní bẹ́lẹ́jọ́ bá ti mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Bákan náà, ọmọ ìyá mi àfáyẹ̀sí alúnákà, àwọn èèyàn dá lẹ́bi tó pọ̀, gbogbo àwọn èèyàn dá lẹ́bi tó pọ̀ wípé ọ̀rọ̀ tó sọ yẹn kò jẹ́ kó sọrú ẹ̀. Ẹ̀rí pàfà wà gidi wọn láyà bọ̀ lọ́rẹ́ àfa náà àwí kòńkò ni, kò ní kò mọ bí yàn ṣe ń fọ̀rọ̀ sábẹ́ àwọn bẹ́ẹ̀, àtòrí pé ìlú tóun ti wá ni òun ò mọ̀ pé kíyàn máa wá pẹ́ ọ̀rọ̀, kíyàn á la ọ̀rọ̀ bọ́rọ̀ bá ṣe rí gangan ni kò bí, àtòrí pé ó dẹ̀ jẹ́ pé ìlú tóun ti wá tó súnmọ́, ó súnmọ́ owó òkè báyìí. Èmi ò pélé gùn o, kò ń ṣe èmi ò pélé gùn, ṣùgbọ́n ṣe mọ̀ pé ìlú táwọn ti wá yẹn, àwọn máa sọ̀rọ̀ páwó ní ó la gbogbo ọ̀rọ̀ yẹn, bọ́rọ̀ yẹn ti, in fact, ó la tóníkálukú fún sọ̀rọ̀ wá yànda, ó yànnà pé ọ̀rọ̀ yẹn padà tán nínú mi pé ah, so that ìwà tó àáfàá wù pé ah, ìwà yẹn bíi kíyàn fẹ́ fojú olóore gúngi ni, bíi ìwà kíyàn fẹ́ fojú olóore gúngi, so that pé ìwà tíyàn gbọ́dọ̀ ṣàtúnṣe ni. Ṣé wàá àáfàá náà tilẹ̀ tọ́lọ́run àtijọ́ sọ̀rọ̀ o, wàláì, àtijọ́ sọ̀rọ̀ pẹ̀lú sábàbí àwọn àáfàá wa tó pọ̀, pàápàá jùlọ bàbá kí ó gba gold ẹ̀, àtijọ́ sọ̀rọ̀. Òun náà dẹ́ gbà wípé lóòótọ́ àṣìṣe ni ọ̀rọ̀ yẹn, láti pé kí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jábọ́ lórí àwọn òun sí àwọn tọ́lọ́hun lò fún òun lásìkò tí òun ní ìdìrànlọ́wọ́. Tẹ́tí àsìkò tá a máa mọ ọmọ ọ̀yà, àsìkò tá a máa mọ ọ̀rẹ́ ni àsìkò tí yàn bá wà nínú ìṣòro. Tí o bá wà nínú ìṣòro, àwọn tó bá dúró tiẹ̀ lásìkò ìṣòro yẹn. Mo gbọ́rọ̀ kan lẹ́nu ìkan náà àwọn àfáà tí Ọlọ́run ti ní kí ó ti tàjà ná ẹnu ẹ̀mú kọ́kọ́ gbọ́rọ̀ yẹn pé má gbàgbé èèyàn mẹ́ta nú ayé ẹ̀. Gbogbo ọjọ́ tó bá wà nínú ìṣòro láyé, tó bá ti kó nínú ìṣòro yẹn, má gbàgbé èèyàn mẹ́ta. Àkọ́kọ́ ni pé ẹni tó ṣe sábàbí ìṣòro ẹ̀ yẹn, gbogbo ẹni tó bá ṣe sábàbí ìṣòro ẹ̀, tó bá ti bọ́ nínú ìṣòro yẹn, má gbàgbé o, má gbàgbé o. Ẹni tó ṣe sábàbí ìṣòro ẹ̀ yẹn, kó o gbọ́dọ̀ gbàgbé onítọ̀hún o. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó ò ní gbàgbé, àsìkò tó wà nínú ìṣòro, ta ló dúró tiẹ̀? Gbogbo ẹni tó bá dúró tiẹ̀ lásìkò tó wà nínú ìṣòro, má gbàgbé onítọ̀hún o, olóore ẹni o. Ó gbọ́, olóore ẹni tó dúró tiẹ̀ lásìkò tó wà nínú ìṣòro, olóore ẹni, má gbàgbé o. Ẹnu àfáà yẹn mo ti gbọ́, but àfáà náà òun náà padà tàjà náà o.
Torí pé gbogbo àwọn tó dúró tí wọn náà nínú ìṣòro padà fi ibi sún wọn ni o. Ló já sí pé nǹkan tí yẹn ń sọ lẹ́nu, ọ̀rọ̀ yẹn ò wúlò fún un. Ẹnu ẹ̀ mo ti kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹnu ẹ̀ ni mo ti kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn láyé. Òun ni bọ̀bọ̀ tí wọ́n pè ní Ọláréwájú Àlùfùlání. Ẹnu ẹ̀ mo ti kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn láyé. Mi ìka tíra kan, mi parọ́, mi kàn nínú tíra rí, mi ìdẹ̀mọ́ náà àdìsí tó wà, mo já gbọ́rọ̀ yẹn lẹ́nu ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tí ò gbọ́dọ̀ wá gbàgbé, òun làwọn ọ̀rẹ́ ẹ tó já sí pé lásìkò tó níṣòro wọn wá sá fún ẹ. Lásìkò tó níṣòro, àwọn tó jẹ́ ọ̀rẹ́ ẹ tó wá sá fún ẹ, má gbàgbé àwọn náà, tọ́jú wọn sínú ọpọlọ ẹ, so that gbogbo ọlọ́màjà ní ìṣòro. Alimumin alimujarab léèzà, alimumin léèzà alimujarab. Ẹni tó bá jẹ́ mùmínì ní òdodo, tó bá gbéṣẹ́ Ọlọ́run dání, kò sí bọ́lọ́run ṣe ní máa dán wò. Ọlọ́run máa dán wò. Tọ́tọ́ lọ́ba ti wá dán ẹ wò, gbà pé kò ṣe pé bí Ọlọ́run ò nífẹ̀ẹ́. Tó gbogbo táwọn sọ pé ó ṣe wáyìí, pé ó ṣẹlẹ̀ sí ọ̀tún, ó ṣẹlẹ̀ sósì, mo kọ́ fẹ́ kí wọ́n lọ́mọ kí ní kọ́lá pé kò ń ṣe pé bóyá side wa nìkan là ń lament pé ah, pẹ̀lú àdúgbò kan tí ó ṣe mí, side wa nìkan kọ́ o. Bó ṣe wà lọ́tún, bẹ́ẹ̀ náà ló wà lósì. Tẹ́ bá lọ wo side tiwọn náà, ẹ rí i pé ara òrókùn, ara òrà adìyẹ fáwọn náà. Ṣé ẹni tó dá sí wípé ó pe rẹ̀ ní Hafisul Quran, tí wọ́n dẹ̀ kó handcuff sí lọ́wọ́, tí wọ́n kó bàtà sí lọ́wọ́, tí wọ́n ya fọ́tò ẹ̀ tí gbogbo social media gbé, àbùkù tó kan rú àbùkù tó kan rú ẹni yẹn, kò tí sẹ́ni tó kàn, kò tí sẹ́ni tó tó rú àbùkù yẹn lórí social media. Kí wọ́n wá kó bàtà dání báyìí, dẹ̀yìn tí mọ́tò jálẹ̀, tẹ́ pé ẹni tẹ́ pé ìgbó náà gbóoru ló fi kó ẹrù ẹ̀ kúrò ní Kòròdú tó fi dèrò ìlú Wù. Kódà inú àwọn ọ̀rọ̀ kan tó padà sọ tí mo gbọ́ wípé kódà òun ò kó ẹrù òun tán, AC òun ò yọ lórí hanger, so that nǹkan kan ló ṣẹlẹ̀ sóhun náà tó fi dẹ̀ntà tó ń sá kiri. Kọ́lọ́hún jọ kọ́lọ́mọ́ ẹ̀kí gbogbo owó ẹ̀kú lẹ́yìn mọ̀. Àbẹ̀jẹ́ pé ọjọ́ tí bàbá ẹ̀ kú, ọjọ́ kẹta tí bàbá ẹ̀ kú, táwọn èèyàn bá dárò lọ́wọ́, ló fo fence jáde, tó fo fence bọ́ sódì kejì. Jẹ́ pé tóun náà mí ẹ lẹ pé èèyàn ọlọ́pàá, kò sẹ́ni tí ò fèsì nǹkan kan. Abẹ́ni tí ò lè sunlé, tí ò lè sun ọ̀nà, jẹ́ pé gbogbo ìgbà lòun náà máa wọ̀ tó máa wọ̀ síwájú ọlọ́pàá mú ẹni tó lo 7 days lágọ̀ọ́ ọlọ́pàá lórí pé àǹfà ọ̀rọ̀ iná, ó ti lo 7 days inú prison. Kò sẹ́ni tí lẹ́yìn àfáà ìsàlùnàkà tó lo 2 weeks, ẹni tó lo 7 days inú prison òun ni ọkùnrin ti bí yẹn. So that kò sẹ́ni tí ò rí tó. Àbíjọ́ tí wọ́n lọ ka mọ́lé tó di pé ó fò jáde, tó náà fò fence jáde, wọ́n fi mú àbúrò ẹ̀. Ṣe òun náà ní tójú rí, wọ́n fi mú àbúrò ẹ̀ ńjọ́ yẹn. Jẹ́ pé ìjọ kejì báyìí tó bẹ̀rẹ̀ sí ní fẹnu fẹ́ra, tó lọ bọ́ sí ilé àlòkù. Ó túmọ̀ sí pé gbogbo wa náà la jọ rí, kò sẹ́ni tójú ẹ̀ ò rí, kò sẹ́ni tójú ẹ̀ ò rí. So that gbogbo wa táwájọ rí yìí, side tiwa táwọn tó bá ń tójú mi rí, gbogbo wa la jọ rí, torí pé ihun tó fà á tójú gbogbo wa fi rí tójú wa rí yẹn, àtọ̀tún àtòsì, ihun tó fà á tójú wa fi rí ihun tójú wa rí ni pé gbogbo wa la fi ojú ọ̀nà iṣẹ́ Ọlọ́run lẹ̀, àwa gbé ìfẹ́ inú wọ̀. Torí ẹ̀sìn wa gangan kọ́ la fi ń preach ohun tá à ń preach. Kúlẹ̀ akọ̀wàlà kan nàmúra. Ẹ̀sìn wa gangan ò kọ́ wa ká máa bully. Ẹ̀sìn wa ò kọ́ wa ká máa defame. Ẹ̀sìn wa ò kọ́ wa ká máa parọ́. Ẹ̀sìn wa ò kọ́ wa. Ṣùgbọ́n ní kálukú ló máa níyàn tó padà gbé ìwà yẹn wọ̀. Oníkálukú ló máa níyàn ẹ̀. Sọ́dà gbogbo wa lọ́tún lọ́sì tá a padà wá fèsì tá a fèsì yẹn, gbogbo wa la jọ fèsì ẹ̀. Láti ń bẹ lọ́hùn pé gbogbo tó ti kọjá yẹn, abẹ lọ́hùn kọ́lọ́n bá wa yanjú ẹ̀, torí pé òpònú èèyàn tí ò mọ Ọlọ́hun, tí ò nífẹ̀ẹ́ Islam, ló bá ní kókó máa lọ bẹ́ẹ̀. Ló já sí pé nígbà tó Ọlọ́run ní kí a rí bàbá wa kan tó hàn kán mi, a rí wọn ní rẹ̀ tó lè yanjú gbogbo ọ̀rọ̀ yẹn, bí Ọlọ́run lè lò wọ́n pé gẹ́gẹ́ bí ipò wọn àtowó wọn àti iyì wọn, bí Ọlọ́run lè fi paná gbogbo kinní yẹn. Lèmi ṣe surrender ara mi fún bàbá náà, kó tó wá di pé mo padà wá rí wípé ah, àṣírí bàbá ta lérò pé ó lè yanjú ọ̀rọ̀, àṣírí tó wá dákun ni. Láti gbà pé fún ara Ọlọ́run lókùn tó dẹ̀ máa dá gbogbo ẹjọ́ yẹn. Tó bá dé pé ká máa wá bá lọ bẹ́ẹ̀, gbogbo wa máa pàdé Ọlọ́run, torí pé innamal a'malu binniyat. Ọlọ́run máa wá padà wá túgbà yẹ nìkan kan wá pé kí ló mú wọ́ ṣe, kí ló mú wọ́ ṣe, kí ló mú wọ́ ṣe. Ọlọ́run padà wá fi àníyàn dá oníkálukú láre, á dẹ̀ padà fi dá oníkálukú lẹ́bi. So that tá bá wá wò pé ọ̀dọ̀ tiwa pọ̀ síbi ọ̀dọ̀ ọ̀tún àtòsí ni nídìí eléyìí, gbogbo tó wá ti ṣẹlẹ̀ yẹn, kọ́lọ́hún jọ kọ́lọ́mọ ẹ̀ kókó sẹ́yìn mọ́. Now, ibi tí mo wá fẹ́ lọ ni wípé lénìí, gbogbo àwọn tó wá pè mí yẹn, mo wá fẹ́ show appreciation fún wọn, torí call náà pọ̀. Ṣé wá rí ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ yìí, wọ́n ní tọ́mọ ìyá méjì bá wọlé, tí wọ́n bá rojú jáde, òótọ́ ọ̀rọ̀ ni wọ́n bára wọn sọ. Ṣùgbọ́n tó bá wọlé, tó bá rẹ́rìn jáde, ọ̀n lọ parọ́ fún àwọn nínú ilé ni. Gbogbo tó bí ọ̀rọ̀ yóò kọjá wípé èmi àti ọmọ ìyá mi Yẹ̀sàlúnàkà àbára wa sòótọ́ ọ̀rọ̀ nínú ilé. Kí lẹ́dọ̀ tọ̀rọ̀ náà ni pé àwọn tájọ jẹ́ speaker fún Markaz, ìwọ tó jẹ́ asílù Markaz tó ti kéwu, gbogbo àwọn tí wọ́n ń ṣe asílù Markaz, tó bá rí pé nǹkan kan ṣẹlẹ̀ sí wọn, ìwọ náà máa ṣe ìdárò pẹ̀lú wọn lórí social media. Ni mo ṣe fi ta ní ìkáyé ṣe sample. Tèmi náà wà ń bẹ̀, táwọn èèyàn míì náà wà ń bẹ̀ lóríṣiríṣi. Kẹ́tẹ́kẹ́ nǹkan tí call tó ń ṣe nínú ayé, tó ń yanjú nínú ayé kò kéré. Communication wà very very important. Ẹni tó bá mọ̀ wípé ẹni yèèyàn ẹni orí ṣẹlẹ̀ sí ni o, aburú ṣẹlẹ̀ sí ni o, show appreciation, jẹ́ kó mọ̀ pé ihun tó ń ṣe yẹn ń ṣe ẹ́, ihun tó ń ṣe yẹn dáadáa ni àìdá, jẹ́ kó mọ̀ pé ó ń ṣe ẹ́. Lórí tó bẹ́ ṣe rí mi yìí, àwọn olómi máa wò pé báwo lọkùnrin ọmọ ṣe ń ráyè lamẹ́ríkà tó fi ń dá gbogbo wọn tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Mo rí ìrí pé gbogbo àwa tájọ wà ní side Babalágége, gbogbo ohun tó bá ń ṣe ẹnìkọ̀ọ̀kan ní dáadáa àbí láìdá, gbogbo wa, gbogbo wa ló ń ṣe. Lẹ́sẹ̀ máa rí pé mo máa ń call, mo máa ń call, mo máa ń ṣe gbogbo ẹ̀. Kò sí bẹ́ẹ̀ mo ráyè. Àwọn tájọ wà lamẹ́ríkà mọ̀ pé kò sáyè lamẹ́ríkà. Báwo ló fẹ́ ṣe gbogbo tí mò ń ṣe yìí? Mo ń lo time tẹ́ kí fi make owó ni mo fi ń ṣe gbogbo tí mò ń ṣe yìí náà.
Ni mo fi ń ṣe ogun tí mò ń ṣe yìí. Nídìí eléyìí, ohun tí mo pe ọmọ ìyá mi ṣàkíyèsí nìyẹn. Ṣùgbọ́n tẹ́ pé bó ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn yé, ó yàtọ̀, ló padà bí gbogbo post, ló padà bí gbogbo pé a padà sọ̀rọ̀. Ṣé wàá rọ̀ ọmọ ìyá mi náà, mo rí pé ohun tí mo sọ fún ó ti padà ṣe, pé mo rí post ẹ̀ ní èní, ó dẹ̀ ti sọ gbogbo àwọn tó yẹ kó kí, ó ti kí wọn. Ó dà mo ṣe yẹn lórí post ẹ̀ lénìí ni pé àfáà Mubarak, ipa àwọn náà lùsì ọmọ wọn, kọ́lọ́hún jọ, kọ́lọ́hún bá wa kẹ́ ọmọ náà, kọ́lọ́hún máyà kírú ẹ̀kú lẹ́yìn fún àwọn àtàwa náà. Ṣé ti rí gbogbo ohun tó ṣẹlẹ̀ sí side wa yìí, má lérò pé ah, side àwọn kan ní nǹkan ṣẹlẹ̀ sí irọ́ o. Ṣé ní gbogbo èròjọ́ lákọ̀ọ́kọ́ pé bí ọkàn bọ́kàn bára ò ṣe rọkùn, bẹ́ẹ̀ lára òrà díẹ̀ mo ṣe rojọ́ yẹn, bẹ́ẹ̀ náà Ọlọ́run náà wá mú àdánwò, irú àdánwò tó ń ṣe ọ̀tún ló ń ṣe òsì. Ẹ wà fún àwọn Mubarak ń sìn, kọ́lọ́run jọ kó má kú lẹ́yìn fún wọn, káwọn náà má ṣòfò ọmọ. Ipò ọmọ wọn kún sẹ́lẹ̀ mẹ́ta, ah, bóyá torí pé kìnnì kan ni. Ẹ dákun, ṣé ẹ mọ̀ wípé láàrin pa àǹfà wàhálà yìí náà, ṣé ẹ mọ̀ pé láàrin pa àǹfà wàhálà yìí, ẹ mọ̀ pé Akeem níyàwó mẹ́ta, ó lùsọ ọmọ òun náà, lùsọ ọmọ ẹ̀? Ẹ gbọ́ rí o. Akeem níyàwó mẹ́ta, ẹgbẹ́ fílàní àmọ́tọ́, òun náà lùsọ ọmọ ẹ̀ náà, òun náà lùsọ ọmọ ẹ̀ láì bí abi láti ẹ̀ mi lè sọ òbọ̀tún mọ́, òun náà lùsọ ọmọ ẹ̀. Afọ ní ìkàyé, ìyàwó ẹ̀ kú pẹ̀lú sábàbí Ọlọ́run. Ọlọ́run ló ń pààyàn, yóò yí wáyọ̀ mi tó, Ọlọ́run ló ń pààyàn. Ìyàwó ẹ̀ kú, Kàfáyà lórúkọ ìyàwó ní ìkàyé, Kàfáyà lórúkọ ìyàwó ní ìkàyé. Ìyàwó Saheed Shittu náà kú, kọ́lọ́run jọ kó má kírú ẹ̀ tó kú lẹ́yìn fún oníkálukú wọn mọ́, kó má kú bàbá náà o. Kàfáyà lórúkọ ìyàwó Saheed, Kàfáyà lórúkọ ìyàwó ní ìkàyé. Ẹ bọ́ lọ́hún ṣe ń ṣe, ẹ bọ́ lọ́hún ṣe ń ṣe. Ṣé àmọ́ pété mi tún fúyẹ́, ìyàwó tèmi ò kú, òun lọ. Wàláì, ó kọ̀ dàbí ẹ̀rìn ni òyìn kọjú kan lọ o, torí ọ̀rọ̀ tó pa mílẹ̀ rí sí ọ̀rọ̀ tó pẹ̀lú mi lẹ̀kùn ní kọ́lọ́ máa ẹ̀ka sunkún mọ́. Tó ẹlòmíràn pé ìyàwó ọ̀kan lọ́mọ lọ, ṣe bó kò kí kò láyé, ṣe bó ṣáàtì wà láyé, kó ṣáàtì wà láyé, kọ́lọ́ máa pa lójú ẹ̀, máa tún fẹ́ lómi, lójú ẹ̀ ti fẹ́ lómi. So that ó ṣe ní gbogbo ẹgbẹ́ wà lọ́tún ló wà lọ́sì. Ayé mọ́ ẹ̀kọ́ láṣẹ ẹlòmíì, bàbá ẹ̀ kú, bàbá ẹlòmíì náà tún kú lẹ́nu pé àwọn wà láyé. Ṣé ní gbogbo kíní yẹn tó ń ṣẹlẹ̀, ẹ má kọ́kọ́ rí rí wípé àwọn tó ń pariwo lórí media ní nǹkan ṣe o. Ẹlòmíì náà tó ń comment tí ò pariwo, mẹ́wàá ṣe o, mẹ́wàá ṣe ẹlòmíì o. Bá lóun ṣe dálé ayé nìyẹn, bọ́lọ́hún ṣe dá ilé ayé nìyẹn. Oníkálukú lọ́lọ́run máa ní kí nǹkan ṣe tó bá tásìkò. Ó lè escape ẹ̀ láàrin ọdún 3, ọdún 4. Bó ò rí nǹkan ṣe, nǹkan á ṣe ẹ́. Bó ò rí nǹkan ṣe, nǹkan á ṣe ẹ́. Ó lè escape ẹ̀. That's life. Bí létà sí àwọn tàwa lóyìnbó tẹ́lẹ̀, àwọn tàwa lóyìnbó tẹ́lẹ̀ wà bá ṣe wà lóyìnbó yìí, oníkálukú ti sọ sára o. Ẹ kàn rí pé àwọn tó wà lóyìnbó ń wọṣọ ni o. Kò sẹ́ni tó wà nílùú òyìnbó tí ò ní ohun tó ń rán. Kò sẹ́ni tó wà nílùú òyìnbó tí ò ní ohun tó ń rán. Yàkẹ́sẹ̀tì, Ọlọ́run yóò bàjẹ́ fún yín. Ẹlòmíì máa lọ, ẹlòmíì máa kúrò ní láàárọ̀ pẹ̀lú ìdùnnú nílùú òyìnbó, tó bá délé lálẹ́, tó bá ṣí mébọ̀ọ̀sì ẹ̀ báyìí, tó bá ka lẹ́tà mi báyìí, ẹ wò, tó bá ka lẹ́tà mi báyìí, ó máa bú sí gbé ní ṣe bí lẹ́tà làwọn ẹgbẹ́ lẹ́tà lélẹ́yìí sí. Ìmí wà ń bẹ lẹ́tà dùnú ni, ìmí wà ń bẹ lẹ́tà pé tọ́ wà á rán ni. So that bí ilé ayé ṣe rí nìyẹn. So gbogbo àtọ̀tún àtòsì lọ́lọ́run dánwò lọ́tọ̀ọ̀tọ̀. Lèmi ṣe ń sọ wípé ǹjọ́ wo la fẹ́ ṣe dà, ọjọ́ la fẹ́ ṣe dà? N ta ti ń fàbọ̀ láti bí ọdún 7 tí gbogbo wa náà ti mọ̀ wípé ihun tá a máa ṣe, tá a tún máa padà ṣe àtúnṣe, tá a máa tọrọ àforíjì, tẹ́pẹ́ máa wò kí lè àwọn continue fún wáyé tá a tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tó gangan ayé àtọ́run tó ní pé Ọlọ́run tó sọ pé ẹ̀yin tá a bá máa pèpè, ẹ pèpè bìlẹ̀ ekimọ̀ wàlẹ̀mọ́ ìzọ́tò wà asana. Ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run gangan, ẹ jẹ́ ká fi gbogbo wàhálà yẹn lẹ̀. Ló jẹ́ pé nísìnyí tọ́lọ́run ti ní kàlàfíà ìjọba, ẹni tẹ̀mí kojú, Ọlọ́run ti bá wa dínkù pé bí àlè ní kó má sọ̀rọ̀, òun náà lè ní kí má sọ̀rọ̀. Ṣùgbọ́n àní ká má máa kọlu àwọn àfa ara wa, ká má máa bú àwọn àfa wa mọ́, ká má máa gbé fọ́tò àfa, ká má wá lálẹ́. Kó sí pé bí àfa ò lè ṣe mistake. Àwọn ẹ̀ńbọ̀ yìí sìn, ẹlòmíì sìn nínú ẹ̀mí ẹ̀, ẹlòmíì sìn nínú ẹ̀mí ẹ̀, nínú ẹ̀mí ẹ̀, ẹlòmíì ò nínú ẹ̀mí ẹ̀, ó ti target Mùdírù pé òun fẹ́ lọ ṣọ́ gbogbo àtọ̀wò Mùdírù, òun fẹ́ fún wọn lésì. Àyìnà jẹ́mi lọ Islam, ẹwà Islam dàmbẹ́. Àníyàn kí ló torí ẹ̀ lọ wo fídíò Mùdírù? Ṣé torí pé o ti lẹ́nu jẹ́ kí n lọ? Ẹlòmíì máa wá ṣọ́ fídíò Mùdírù ibi tí àwọn kò síbi ẹ̀jẹ̀ máa ṣe live video táwọn ò ní gbé náà. Live video Mùdírù máa ń ṣe, kò síbi ẹ̀jẹ̀ máa ṣe live video táwọn ò ní gbé yàn náà. Táwọn bá wá gbéyàn, ẹ máa wá kọ̀ tẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ sí ní drag àfáàláfà. Báwo làwọn ọmọ kéwú, àwọn ọmọ kéwú àfáà yìí náà ṣe ní dìde? Àwọn àfáà tí yín náà ń sọ̀rọ̀ torí pé àwa ò náà níyàn pé a fẹ́ lọ ṣọ́ àtọ́wò àfáà yín, làwọn ò ṣe lọ gbé àṣẹ lọ wo fídíò àwọn àfáà yín. Àfáà tó bá mọ̀ pé ò like, kí ló lọ wo fídíò ẹ̀ fún? Àfáà tó mọ̀ pé kò ń ṣe mọ́ríṣídù ẹ̀, kò ń ṣe ustaas ẹ̀, kò ń ṣe màálìmù ẹ̀, ò nífẹ̀ẹ́ sí, kí ló lọ wo fídíò ẹ̀ fún? Àwọn àfáà yín ṣe program tẹ́ pé a máa kọjá lára ẹ̀, but èmi personal, anna ṣáṣun ṣakiri bọ́nà alim, wàláì tàlà máa wo fídíò àfáà Muran. Mo máa wo fídíò àfáà Muran tó mo like àfáà náà ní bàṣàríyàn, wàláì pé kí ẹ má bínú, ikọ̀ ń wú mi o, ẹ má bínú, ikọ̀ ń ṣe mí. Ní bàṣàríyàn mo kàn like àfáà yẹn tipẹ́tipẹ́ pápá. Mo tún wá láwọn fídíò kan tó ṣe lẹ́jọ́ mẹ́ta, mo tún wá like àfáà yẹn sí Abdulrasheed, you are welcome. So that lèmi tí wò pé ẹ jẹ́ ká dẹ́kun gbogbo pé àá àtàkì ara wa yìí. Nǹkan ti ṣọ̀tún, nǹkan ti ṣòsì, n tó kù ni pé ẹ jẹ́ ká jọ máa bára wa ṣe ti oríire. Tẹ́ kò bá dẹ̀ sọ rẹ̀, ẹ jẹ́ kó wà lórí ọwọ́ ẹ̀. Àmọ́ má lérò pé wàá lé mi síta, èmi náà ní ilé ẹ síta. Tó bá ti ní tìjú, èmi náà ní, èmi náà máa kó ìtìjú mi kó lẹ̀ nídìí eléyìí kí yẹn máa jẹ́ tọ̀tún àtòsí náà. Kí wọ́n pàṣẹ lọ́rọ̀ àfáyẹ̀sì alúnákà, ọ̀rọ̀ èmi àtàfáyẹ̀sì alúnákà, Ọlọ́run wa ti ní kí ẹlẹ́bímọ ẹ̀bí alárí ti máa rí.
Gẹ́gẹ́ mo sọ níbẹ̀rẹ̀, àáfàá gba ìbí ẹ̀ wípé lóòótọ́ lódodo, kò yẹ kóun sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sírú wa àti gbogbo group yẹn lápapọ̀, gẹ́gẹ́ bí ìgbìyànjú tá a ṣe lórí àáfàá náà nígbà náà. Mo dẹ̀ pé àáfàá Ridwan ti yànnà náà àwọn ọ̀rọ̀ yẹn, bóyá àáfàá yẹn ò mọ̀ ni. Gbogbo ìgbìyànjú tá a ṣe, mo dẹ̀ mọ̀ pé àáfàá yẹn mọ̀, mi ì fẹ́ wọnú ẹ̀ púpọ̀. Gbogbo àwa táwa ní group yẹn, kò sẹ́ni tí ò gbìyànjú. Àwa la ná gbogbo owó láti tọ́rọ́ dé mílíọ̀nù, àwa la ná gbogbo ẹ̀. Àwa tẹ́lẹ̀ mi bá ní kó òun náwó mi ń ta mi mọ́ tó fi ṣe o, ṣùgbọ́n gbogbo owó bí Ọlọ́run ṣe yọ ẹ̀sà lónà group yẹn lónà títí kan ₦2 million táwa àfáà yẹn sọ pé ẹni tó bá ní ọ̀dá ₦2 million tóun lọ fún Yusufu kó sọ fún òun yọ o. Group yẹn náà ló dá ₦2 million. Àwa kan la sọ pé no, torí pé o ṣe ohun tó yẹ kó ṣe ń gbà yẹn. Àwa kan la ní àní dá. Èmi ò sí ní ẹni tó dá o, mi nípa nínú ₦2 million, mi ò sí ń bẹ̀. But àwọn tó dá inú group yẹn náà ni mo mọ̀ pé Haji Rahman wọ́n dá, Haji Abdulhakeem wọ́n dá, Awisu ó dá, Haji Ridwan ó dá. Mo mọ̀ pé àwọn èèyàn dá. Mo dẹ̀ ní receipt ₦2 million yẹn lọ́wọ́ nígbà tí wọ́n send ẹ̀ sí àfáà wa Sheikh Juma. Èmi ò máa dárúkọ àfáà wa Sheikh Juma ni wọ́n send ẹ̀ sí. Àfáà wa Sheikh Juma náà dẹ̀ send ẹ̀ sí account àwọn Akadip náà send ẹ̀ sí. Kò jẹ́ personal account Akadip o, kò jẹ́ personal account Yusuf náà send ẹ̀ sí o, account àwọn Akadip náà send ẹ̀ sí. Mo ní receipt yẹn lọ́wọ́. So àìtí ẹ̀sán náà kàwé sọ pé ẹ group tó bá dáwó fún yẹn, bíi pé èèyàn fẹ́ useless wàhálà àwọn people yẹn ni. So that lápẹ́ èèyàn kan ṣe èèyàn kan gbogbo tó wá ṣe àṣẹ nítorí ẹ̀sán lónà, torí Ọlọ́run, torí Babalágége la ti ṣe àdẹ̀rẹ̀ tí orí lọ́dọ̀ ẹ̀sìn àlùnàkà bí kò sàn wá lẹ́sàn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí gbólóhùn pé kí lọ̀kan lọ́mọ ṣe yẹn, ọ̀rọ̀ yẹn dùn mí, ó dùn mí gan pé ah, personal issue tèmi gan tí mo ti ẹ̀ face lórí ọ̀rọ̀ yẹn pọ̀. Lórí ọ̀rọ̀ yẹn gangan mo torí ẹ̀ di ọ̀tá gbogbo àwọn Yusuf lé nínà tí mi lè care. I don't care. Mi ò rí kódà mi regret gbogbo tí mo ṣe nípa ẹ̀sìn àlùnàkà. Mi regret torí ẹ̀sìn àlùnàkà kan ni mo ṣe fún, mo ṣe torí Ọlọ́mọdé, torí Babalágége. Mi ò regret pé torí ẹ̀sìn àlùnàkà mo ṣe dọ̀tá Yusuf. Kí ló kàn mí? Yusuf mélòó lára Yusuf? Mélòó lára ẹ̀? Ṣé ní nǹkan tó lè ṣe fún mi ni? Kò ní nǹkan tó lè ṣe fún mi láyé àtàlẹ̀kẹ́ àmọ́ kò ní nǹkan tó lè ṣe fún mi, kò sí nǹkan tó lè ṣe fún mi. Báyìí máa sọ náà títí títí náà, tó bá yá tọ́lọ́run bá parí ẹ̀, àbọ̀lọ́run dẹ̀ bá parí ẹ̀, àmàmà jọ wúra wa náà ni. So that ìyẹn jẹ́ àkọ́kọ́ pé àfáà yẹn gbà pé ọ̀rọ̀ yẹn kò da. Àfáà rẹ̀ ti gbà pé wọ́n máa ṣàtúnṣe. Àfáà àgbà kódà ó ti bẹ̀ mí o. Ṣé wàá rí lórí tèmi, ibi tí àwọn èèyàn dá mi lẹ́bi sí ni wípé ah, ọ̀kan lọ́mọ, èpè tó ṣẹ́ yẹn ti pọ̀ jù, èpè yẹn pọ̀. Èmi náà wá rí pé lóòótọ́ lódodo, ọ̀pá tá a bá fi ṣẹ́gun, ọ̀pá tá a bá fi bọ́tà jà, a kì í fi nu ara lé. Ẹgbọ́n mi yé o, ọ̀pá tí a bá fi bá ọ̀tá jà, a gbọ́dọ̀ fi nu ara lé. Method tí mo lè fún yẹ̀sì àlùnàkà yẹn, method tí mo fi face àwọn ọ̀tá ni, kò jẹ́ kí n lo fara lé. Torí gbàtà wà lójú ogun, everybody mọ̀ pé tó Tinubu bá ti bí mi tán, tí kò owó bá ti para tán, tí bá ti start báyìí, tí bá ti ṣáná sí báyìí, tí bá ti lè yọ gíláàsì yìí báyìí, wèrè ti dé. Tí bá ti lè yọ gíláàsì yìí kó lójú, tí bá ti ní kó wojú mi, tí bá ti lè wojú mi ẹ̀kan bá wọn bí ẹ̀dá wà fọ́ ni. Ibikíbi tó bá wà, ìtọ́ máa gbọ̀n ẹni, wà sáré lọ sí toilet ni, wọn bí ìyá ẹ̀dá ẹ wà wojú ẹkùn. Ah, gíláàsì mo fi kọ́ ojú yìí, wọn fi ah, tí bá fi lè yọ, tí bá fi lè ranjú mọ́yàn nínú kámẹ́rà yìí, tí bá ranjú mọ́ ẹ, wọn bí onítọ̀hún dá, wọn bí dá, wọn bí dá, ó máa fọ́, wọn bí ìyá ẹ̀dá. So that method tí wọ́n lò fún ẹ̀sán náà yẹn, ah, ọkọ lọmọ, kí ló dé? Kò yẹ kó lo fún ọmọ ìyá ẹ, ọmọ ìyá ẹ ní ẹ̀sán náà. Ah, mo mọ̀ pé ẹ̀sán náà bó ṣe wà yẹn, kò sí, kò lè padà wá mọ́, kò lè padà wá mọ́. Tí bá fi lè lo method yẹn fún yẹn, ó máa fọ́, kò sónítọ̀hún. Kò yẹ báyìí mo fi ń dẹ́rù bà yẹn o. Òun ni àsìkò tó ń wò lọ́wọ́ báyìí, kó ó máa léyàwó, ó máa lé ọmọ kó lẹ́gbẹ̀ẹ́ ni, ó máa sá lọ, ó máa lọ, ó máa lọ, a máa kọ́ra ní. Ah, ṣùgbọ́n gbàmọ́ padà wo fídíò yẹn, máa rí pé ah, ọkàn lọ́mọ, kò yẹ kó lóru method yẹn fún ẹ̀sán lónà ní pé obìnrin tí ń nà ká sí kámẹ́rà wá ń ṣépè. Ah, tó bá pé lórí yẹn ni tí mo ṣe, tí gbogbo àwọn èèyàn dẹ̀ pè mí tán ní pé kò yẹ kó rí bẹ́ẹ̀, mo bẹ̀ ọmọ ìyá mi náà, Ájì Mọ̀sán Yẹ̀sì Alúnákà, kó má bínú, má bínú. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á wọ àwọn ọmọ yẹn, Ọlọ́run á dá àwọn ọmọ yẹn sí. Àbúrò ní ṣe yẹ kó ní ṣe àwọn ọmọ yẹn pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run. Ibi tí mo tún lọ náà pé bàbá, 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 ah, tí bá ti dárúkọ bàbá, bàbá, ẹlẹ́bìnrin lọ́wọ́ ìjà ya sún náà, ìjà ya sún náà, tó bá rí mi, wọn bí dáwọ́ máa ń fọ́ ni. Ẹ́ ah, bá torí gbogbo tí mo ṣe lọ fáfá yẹn, bó ṣe ń torí bí tí mo ṣe fún ẹ yẹn, ọmọ àfáà ni wọ, ìwọ ṣe ń lo ohun tútù, bó ṣe ń ṣe lé tiwa òun lè fi ṣe. Ṣùgbọ́n ọlá bàbá Lágége, bó ṣe lè nǹkó tó, má bínú. Ṣùgbọ́n lórí gbólóhùn bí mo ṣe lò yẹn ni kò tó bí mo jẹ̀bi ẹ o, mi ò jẹ̀bi ẹ o, mi ò jẹ̀bi ẹ o. Ṣùgbọ́n lórí bí mo ṣe lò yẹn pé ètò tí mo fi bá àwọn ọ̀tá jà, kí wá lò fún àbúrò mi, àbúrò mi ni Yẹsẹ̀ Àlùnàkà, àbúrò mi ni mi gbọ́dọ̀ lo method yẹn fún lórí yẹn, má bínú torí tọ́lọ́run. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá mi wo àwọn ọmọ yẹn, Ọlọ́run bá mi dá àwọn ọmọ yẹn sí. Àbúrò ní ṣe ẹ, àbúrò ní ṣe àwọn ọmọ yẹn, àbúrò ní ṣe gbogbo àwọn family ẹ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, nǹkan ò ní ṣe ẹ. Wàá rí pé mo sọ̀rọ̀ kan fún ẹ, ó jẹ́ kó máa rò yẹn náà mọ́ mi lára pé ọ̀kan lọ́mọdé ẹ̀ nífẹ̀ẹ́ mi o. Ọjọ́ tójú ogun le tó lọ sí ẹ̀wọ̀n nítorí àfa wa, mo ní Yẹ̀sà Àlùnàkà, ẹ̀wọ̀n tó lọ yẹn o, Ọlọ́run máa ní kálùbáríkà ẹ̀ lékún ju tàwọn tó kù lọ. Wọn náà tó padà ń ṣẹlẹ̀ nínú àìkúrẹ́ tí bẹ̀rẹ̀, torí ó ti máa da àfa ńlá gan. Ó ti máa di àfa ńlá gan, Yẹ̀sà Àlùnàkà wà, ó ti máa di àfa ńlá gan, àfa ńlá gan, torí pé tó bá yá, ìgbà sì ń bọ̀ tẹ́ pé gbogbo àwọn bàbá wa yẹmi, wọ́n á gùn, wọ́n á dàgbà, wọ́n á darúgbó, gbogbo wọn máa padà kúrò.
Àwọn set mi máa wá tún wá dé torí inú set tó máa top lọ́jọ́ iwájú yẹ̀sán náà lọ́kọ́ sílẹ̀ wa náà, àfa tó máa top lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n tó bá top, máa rántí irú wa ìyàwó náà máa wà lókè wa, máa wà bá ṣe wà lẹ́nu láti máa wà lọ́jọ́ náà. Bá ṣe wà lẹ́nu bẹ́ẹ̀ láti máa wà lọ́jọ́ náà. Àwa ò ní ṣe àfa pé level, irú level tiẹ̀, àwa máa wà ní ojú ọ̀nà míì fún àfa, àfa ọlá, àfa owó, àfa ìgboro làwa máa jẹ́. Má kò yan wa kéré. Tó bá kò yan wa kéré, a lè yà gádì. Kò sí àfa táwọn lè yà gádì díẹ̀, kò sí àfa táwọn lè yà gádì díẹ̀. Lẹ́gbẹ̀lẹ́ ni mo bá àfa mi kan sọ̀rọ̀ àti mọ́ra tipẹ́tipẹ́, àjọ wà school ni. Ó náà kọ́ lọ́mọ òtí ẹ̀ yàtọ̀ bó ṣe ń ṣe nígbà tó wà ní school náà ti ṣe ń sin. Mo ní bí mo ṣe máa ṣe darúgbó nìyẹn, bí mo ṣe máa ṣe di arúgbó nìyẹn. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Àbúrò mi kan wà ní báyìí, Ajé Abdulrasheed, ó mọ̀ mí dáadáa. Ajé Abdulrasheed, ọmọ àbúrò mi kékeré, Asakiru ni. Ó mọ̀ pé bí mo ṣe rí náà mo ṣe rí, ṣùgbọ́n mo ní talent. Èmi máa ń compose orin fún gbà yẹn. Nígbà tá a lọ ṣe competition kan nígbà kan, tó fẹ́ lọ ṣe zikiri night, tó wá ní kọ́kọ́ ni, nígbà tó tí gbogbo àwọn Asakiru nǹkan, gbogbo àwọn Asakiru nǹkan ni, nígbà tó kàn, mo kàn change orin fún ni. Mo ní, "Kàṣídì, má lo orin táwọn èèyàn ń lò yẹn, ó yá, lo mọ̀dádì tó yẹ di, ó yá, wá sọ di rapping." Nígbà tó ń kọ́ ní bọ́bá, la ilaha illallah, la ilaha illallah, mọ̀dádì tó yẹ di ilé kàlìkẹ́ tàmúdà yàdá kaná wáyẹ̀ di. Mo kàn ní kó change ẹ̀, kó sọ di rapping: mọ̀dádì tó yẹ di ilé kàlìkẹ́ tàmúdù yàdá kaná wáyẹ̀ di yẹzúndù bìíní azúndùlànà zununa tọ́ bákọ́tìlì bálàdì azúndù kàlẹ́zà yẹnzúrùnà wàlẹ́zà. Ó kàn sọ di rapping ní ojú agbó kan dàrú ní bó ṣe gbéfe fún nìyẹn. Ó wà nílẹ̀ gan. Tó bá dọjọ́ wájú, àáfàá tó bá ní kó fẹ́ kó yan wa kéré, a máa yà àgámọ́ nídìí, a lè máa fọmọ lórí wàhálà tiẹ̀ nìyẹn. Báwa ṣe rí nìyẹn nídìí eléyìí. But àfáà mi Rasidi ló sọ̀rọ̀ yẹn, ló comment yẹn nídìí eléyìí. Ẹ má bínú. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ náà wá dùn jẹ́ pé ẹ dá mi lẹ́bi o, wàhálà, ẹ dá mi lẹ́bi, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn dùn yín pé ah, kò jẹ́ kí n lóru method yẹn fún Yẹsẹ̀ Àlùnọ́kà. Gbogbo yín náà, mo bẹ̀ yín, ẹ má bínú torí tọ́lọ́run, ẹ má bínú. Ọmọ ìyá mi ni Yẹsẹ̀ Àlùnọ́kà, ẹ má bínú torí tọ́lọ́run. Ṣé torí pé ẹ jẹ́ ká lọ mọ kí ni kan dájú pé fún ara Ọlọ́run ló mọ ohun tó rí tó fi ní pé kémi náà wà lára yín. Kò jẹ́ kí n ráyè ohun tí mò ń ṣe ilẹ̀ Amẹ́ríkà, ṣùgbọ́n Ọlọ́run ló mọ ohun tó rí, torí pé tírú mi ò bá sí lára àwọn tí Ọlọ́run ní kó máa sọ̀rọ̀ fún bàbá wa Lágége, ah, ìjáyà súnà ti máa ba nǹkan jẹ́. Wọ́n ìjáyà súnà ti máa ba nǹkan jẹ́ gan, torí pé bó ṣe wà yín tó ń gbénú tiẹ̀ kọjá ṣàìtọ́ni, wàláhì, tó ń gbénú ẹ̀ ó kọjá ṣàìtọ́ni. Ṣé yìí? Ṣùgbọ́n Ọlọ́run kó pàdé irú ohun tó ju tiẹ̀ lọ ló já pé irú mi kò gbọdọ̀ má sí ní ara irú yín. Ṣe àwa náà dẹ̀ ríra wa, à ń ṣe nítorí tọ́lọ́run ni. Ṣé wàá ní kí ní kọ́ fẹ́ ká lọ mọ̀ ní pé ogun kì í tán o, ogun kì í tán, a máa ń ṣẹ́gun ni. Ọ̀pá tá a bá wá fi ṣẹ́gun, a kì í kan, a máa ń fi pamọ́ ni. Onílàkàyè ni mo bá wí. Ẹ ló mọ̀ pé tí bó ẹ ṣe rí tó dákẹ́ yìí, ogun ò tán o, ogun ò tán o. Ọlọ́run máa ń fi wá ṣẹ́gun ni o. Ọ̀pá tá a bá wá fi ṣẹ́ ogun yẹn, ẹ má kan o, ẹ má sọnù o, ẹ má ẹ̀ka wo afọ́jú tí ò mórí o. Tí dá sí pé ọjọ́ tó kọ́ ríran báyìí, atọ́nà ẹ̀ ọ̀pá, má bínú, mò ń wúkọ́. Ẹ má ẹ̀ka wo afọ́jú tí ò mórí o. Jẹ́ pé ọjọ́ tó kọ́kọ́ ríran báyìí, ọ̀pá owó ẹ̀ gangan kọ́kọ́ sọnù. Ìdí eléyìí, ogun kì í tán, a máa ń ṣẹ́gun ni. Ọba tó lè fi bàbá Lágége borí, ọba tó ṣe kádámọ̀ lánàá borí àwọn ọ̀tá ẹ̀, tó wá ní kí bàbá Mùdírù lẹ́yìn náà máa borí àwọn ọ̀tá wọn. Gbogbo àwọn olólùfẹ́ Mùdírù Markaz, Ọlọ́run kò fi wá borí ọ̀tá wa. Ọlọ́lá kò wáta ilà abilà ilà zin tó fẹ́ kẹ́ mọ̀ pé kẹlẹ̀bẹ́ ń disturb mi lọ́fun tí màá tó dànù mẹ́rin máa disturb mi. Fẹ́ ká lọ mọ̀ pé ọ̀tá kì í dẹ̀yìn o, ọ̀tá kì í dẹ̀yìn. Wọ́n máa ń lúgọ ni o, wọ́n máa lúgọ, wọ́n máa lúgọ tí wọ́n máa wo bóyá nǹkan kan lè ṣẹlẹ̀ láburú. Ṣùgbọ́n bó ṣe lè nǹkan tá máa retí aburú lé wa tó, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ilé wọn láburú máa lọ. Wàyẹ̀mú kòrónà, wàyẹ̀mú kòrónà, wallahu khairul makirin. Ọlọ́run àtúbọ̀ fi wá borí babalágége. Ọlọ́run máa kọjú pa wọn. Ọlọ́run bá wa fún lẹ́mìí kan àtàlàfíà. Àá bẹ̀rẹ̀ sí ní gbádùn wọn látọ̀lá lọ. Ọlọ́run bá ṣe ń gbádùn bàbá, Ọlọ́run jẹ́ kí bàbá náà gbádùn ara wọn, Ọlọ́run jẹ́ kó gbádùn ara wọn. Gbogbo ẹ̀yin tẹ́ pè mí pátápátá, àtẹ̀yin tí mi rà ìgbé kọlù yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Pàápàá jùlọ bàbá wa Sheikh Muhammad Taofik Akeugba Gold, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run bá mi san ilẹ̀ sàn. Wọ́n gbìyànjú púpọ̀, kódà torútorú, tọ̀sọ́tọ̀sán wọ́n fi ń pè mí àti ẹ̀sà lónàkà tí a fi jọ sọ̀rọ̀ papọ̀. Kọ́lọ́ bá mi wà pẹ̀lú yín. Bàbá wa àgbà Sheikh Onílé Márùn, mo dúpẹ́ lọ́wọ́ tiyín náà. Kọ́lọ́ bá wa san yín lẹ́san. Bàbá wa àgbà Sheikh Zakama, mo dúpẹ́ lọ́wọ́ yín náà. Gbogbo ẹ̀yin tẹ́ pè mí náà, Sheikh Jackmond, gbogbo náà mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin bàbá Lágége, mo dúpẹ́ lọ́wọ́ yín. Afáàní ìkàyé náà, mo ti kúnnà ti ṣe program. Ọlọ́ba mi wà pẹ̀lú àfáàní ìkàyé. Ọlọ́run jẹ́ kó rí wàhálà, òní rí dààmú pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run. Èyí tó ṣẹlẹ̀ yẹn kò ní kúlẹ̀ yín mọ̀ nínú àmọ́ àlùwùsírì yòsìrà. Ọlọ́run bá mi wá ìdùnnú, àbá fi rọ́pò fún ẹ. Ìyá kẹsẹ̀tì, ìyá náà gbìyànjú, voice message wọ́n fi ń lọ, wọ́n fi ń bọ̀. Ọlọ́ba mi wà pẹ̀lú wọn, ọlọ́ba mi sọ yín lẹ́san dáadáa. Afáàgìdì wọn láì ẹ̀yìn afáà náà ṣe program, ó dẹ̀ balance ọ̀rọ̀. Ọlọ́ba mi wà pẹ̀lú ẹ̀. Ajé Abdulrahman, ọlọ́ba mi wà pẹ̀lú àwọn náà. Àwọn èèyàn pọ̀, àwọn èèyàn pọ̀ tí wọ́n pè mí. Ọlọ́ba tí bá mi sọ yín lẹ́san dáadáa. Ọlọ́ba Balágége wájú ọ̀rọ̀ gbogbo wa náà, ìfẹ́ baba Lágége lání. Ọlọ́ba jà wà lẹ́yìn baba Lágége, wọn kó wà pẹ̀lú wa. Sáà Jamiu Adégúnwà, ọlọ́ba mi wà pẹ̀lú àwọn náà. Afáàlì Mubarak tíyàwó ọmọ wọn náà kú, ọlọ́ba wa kẹ, ọlọ́ba wa jẹ́ máa kókó lẹ́yìn mọ́, ọlọ́ba kókó lẹ́yìn náà. Babalágbára omi, mo rí post àwọn náà, mo lè send voice message sí wọn. Mi mọ̀ bóyá ìyàwó wọn ni o, bóyá kan mo jáde pé wọ́n post obìnrin kan Wípé ó ṣaláìsí ní ìkẹ́ babalágbára omi náà. Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn. Gbogbo tó ń jẹ́ ìran aburú, Ọlọ́run bá wa dẹ́kun ẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa. Mo sọ síwájú, ẹni tá aburú bá ṣe kò ṣe lọ́hùn, bọ́lọ́hùn ṣe kádàrá ẹ̀ nìyẹn. Ẹni tó sọ̀rọ̀ lórí mídíà náà, àìmọye aburú ló ń ṣe wọ́n, àìmọye aburú ló ń ṣe wọ́n. Ẹ ṣáà làwọn ní tíátà náà bó ṣe ń kú, kò sọgbọ́n ẹ̀. Bí wọ́n bá wà nínú ayé, nǹkan máa ṣe, ó gbọ́dọ̀ palẹ̀ mọ́ fún àkànbí Ọlọ́run ní pé èyí tó máa ga ju ẹ̀mí wa lọ, Ọlọ́run máa fi ṣe wa. Gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá, tẹ comment, tẹ like, tẹ share, tẹ pé ọ̀rọ̀ tá a fà sọ ó dùn ẹ̀yin náà pé ah ah, n tó fi lè mú ẹ sọ̀rọ̀ sí àkànlọ́mọ́ pọ̀ kan lọ́mọ òṣè. Gbogbo àwọn táwa ń comment nígbà náà, táwa ń ṣe solidarity fún ọmọ àfà ayé pàwọn gan òrí kankan ṣe nìyẹn. Ẹni tó ṣe nǹkan gangan tó wà lójú ẹ̀ tó ní pé kò ṣe yẹn, gbogbo àwọn táwa comment yẹn náà, àwọn èèyàn pè mí bẹ́ẹ̀ tó sọ bẹ́ẹ̀ fún mi pé ah, ọ̀rọ̀ yẹn dùn àwọn gbogbo yín náà, ẹ má bínú, jẹ́ ká fàáfàá lẹ̀ ẹ pàfà náà máa jáde, òun náà máa jáde, ó máa ṣàtúnṣe, ó máa ṣàtúnṣe, ó máa jáde, ó máa ṣàtúnṣe. Kọ́lọ́ máa ṣàlàyé wa pẹ̀lú wa. Wa qawlu qawli hadha, astaghfirullaha li wa lakum. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala al-mursalina, walhamdulillahi rabbil alamin. Ma'a salam wa ila liqa. Ó dàbọ̀.